Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Talọ́hun káàkiri àgbáyé pátá pípé ojú tẹ fi wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ra òní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Ayé pọ́nrọ́ wọ́n fa ọmọ àbòsí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ bọ̀nà ìburú là o. Ọ̀pọ̀ ọmọ gbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọ́nrọ́ wọ́n má bòsí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ìburú là o. Ọ̀pọ̀ ọmọ gbà pé ìgbẹ̀yìn kan wà o. Orin tó sùpà yín fáwọn àfa ìlẹ́sìn ni, orin tó sùpà yín fáwọn àfa ìlẹ́sìn. Ẹ já gbóyin lẹ́nu Òṣùpá fún rẹ̀ ká tó wá lọ dá àwọn àfa yìí lóhùn, torí wọ́n ti kóra wọn pọ̀ tí wọ́n ti wá táyé pé gbóhùn tó Òṣùpá sọ àwọn náà mọ̀, ṣùgbọ́n wọ́n jálábòsì. Ẹ já gbóṣùpá.
Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ìburú là o. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọn irọ́, wọn má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ìburú jẹun. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ìgbẹ̀yìn ẹ̀dá gan ló jà jù, torí bẹ́yìn òrùlé tó lè sọ ọ̀rẹ́ wí fún mi. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Àbòsí tẹ́ ṣe kù fóòṣà lẹ́tún ṣe ṣe fọ́ba tó dáyé tó dọ́run. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà burú là o. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Irọ́ ló tún gbàyè o, títọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Irọ́ ló tún gbàyè o, títọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Mo rántí pé Bíbélì ò kí purọ́ o, Bíbélì ò kí purọ́ o, Bíbélì ò kí purọ́ o. Mo wá lọ bá wọn wòlíì pé bò láyé wa ń lọ náà. Irọ́ ló tún gbàyè, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn wòlíì èké máa ń purọ́ o, wọ́n á tún fọlọ́run ṣẹ̀rí ẹ̀. Irọ́ náà fi ṣayé. Irọ́ ló tún gbàyè, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn wòlíì èké máa ń purọ́ o, wọ́n á tún fọlọ́run ṣẹ̀rí ẹ̀. Irọ́ náà fi ṣayé. Irọ́ ló tún gbàyè, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Ah, mo rántí pé Kùránì ò kí purọ́ o, kò kí purọ́ o, kò kí purọ́ o. Mo wá lọ bá àwọn àfa pé mo láyé wa ń lọ náà. Irọ́ ló tún gbáyé, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn afárọ̀lẹ̀ ayé ń purọ́ o, wọ́n á tún fọlọ́hún ṣẹ̀rí ẹ̀. Irọ́ náà fi ṣayé. Irọ́ ló tún gbáyé, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Mo wá rántí gbàgbọ́ onílé wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Mo lọ bá gbàgbà tó jẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀ pé mo láyé wa ń lọ náà. Irọ́ ló tún gbáyé, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n jọ yé mi pọ́pẹ́ ilẹ̀ òkì ṣeke o, ọ̀pẹ̀ òkì ṣeke o, pé fá òkè purọ́ àfi babaláwo èké ọ̀dàlẹ̀ oníṣègùn ìbílẹ̀ tó ń bá ti fẹ́ purọ́ lọ́ máa ń lọ́wọ́ kan wọ́. Irọ́ ló tún gbàyè, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Òfófó gbé tẹ̀gí tẹ̀gírí, òfófó gbé tẹ̀gí tẹ̀gírí, ọ̀nùrọ̀ ẹrù kù ẹrù ẹni ọ̀rọ̀ ń dùn kí gbẹ́ ẹrù kù ẹrù kù, ẹlẹ́nu méjì gbàgbà kan àgbà kan, alábòsí kí gbàgbà kan àgbà kan, ìran dìdìrì gbé Ìbàdàn gbé Ìbàdàn, dìdìrì kí gbé Ìbàdàn gbé Ìbàdàn. Ọ̀pọ̀ ò lákìkanjú akíkanjú, ọ̀pọ̀ ò lákìkanjú o akíkanjú o, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ nìyàn jẹ́ nìyàn, ọ̀pọ̀ dẹ̀ fẹ́ jẹ́ nìyàn jẹ́ nìyàn. Irọ́ gbayé, irọ́ di ṣe, ó di ṣe, irọ́ di norms, ó di custom, ó di culture. Irọ́ gbayé, irọ́ di ṣe, àbòsí gbayé, ó di ṣe, ó di ṣe, ìwà bàjẹ́ wá dàṣà, ó dàṣà, ìwà bàjẹ́ wá dàṣà. Mo sọ parí túláyé ìyọ́lọ́run ló dàpọ̀ láṣìírí rìsáàsì ayé mo ṣe débẹ̀ yẹn. Mo rí ibi tán fa abẹ́rẹ́ gún iyán tá ń jẹ. Mo rìn nínú ẹ̀mí, mo ti ríran wò débi kan, mo débi tán fowó ọmọ aláǹtakùn sódò kan o. Mo ti rìnrìn aré sáyìdì rẹpẹtẹ, mo ní mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀.
Ojú òní tíyìn, ojú òní tíyìn. Mo mọ̀ play video yẹn ni torí pé ọlọ́gbọ́n ni Saheed Òṣùpá. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ orin yìí, ẹ̀rọ kankan àbí kejì kan ń bẹ̀. Àwọn èèyàn fẹ́ràn ọ̀rọ̀ púpọ̀. Àáfàá tí wọ́n fẹ́ fún lẹ́sì yìí, ó wá jáde tí agbóbi ń sọ̀rọ̀ sòṣùpá níta àti mọ̀kànlá bòsí ni wọ́n, wípé irọ́ ni wọ́n fi ń jẹun. Lára àwọn àáfàá tó já àáfàá ara wọn gangan, tó já àáfàá ara wọn gangan, màá wá play video fún yín tẹ́ gbọ́n tí àáfàá ń wí. Tá àáfàá gangan tó jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan kan níbi pé a ní Kùránì, a ní kinní kan, èyàn ò mójútó ara rẹ̀ ni. Àyàgbà tá àáfàá yìí wá sọ̀rọ̀, mùsùlùmí yẹn kò jáde kó takò àáfàá yìí wípé lọ́ọ́ ló pa. Ó sì wá jẹ́ kó Òṣùpá ló wá jáde ní gbogbo yín lẹ́wà ń jáde, lẹ́wà ń wọ́tọ́lé lórí. Ẹ jẹ́ àgbọ̀ àáfàá yìí, ẹ jẹ́ àgbọ̀, torí bóyá wọ́n rò pé wọ́n mọ̀ pé social media ò kì í gbàgbé ọ̀rọ̀ yín tó bá ṣẹlẹ̀, social media ò ní gbàgbé. Torí ẹ̀ mo lọ gbé fídíò àáfàá yìí wá. Àáfàá ara wọn ni o, tó jó sún ẹgbẹ́ ara wọn nígbà tó ipá àwọn Fúlàní pa wá. Àáfàá yìí gẹ́gẹ́ ló ṣe ká mọ̀ pé oògùn làwọn èèyàn ó ṣe ni ó gbà wọ́n lẹ̀. Ẹgbà táàfà wá sọ̀rọ̀ ìkankan nu ó jáde kó sọ pé à Irọ́ làfà ìpa ẹ jẹ́ gbọ́ àfà yìí.
Ẹ má sọ pé ẹ gbára lọ́lọ́run kẹ́ ẹ wá jókòó kalẹ̀ o. Gbogbo ọ̀nà téèyàn máa fi ń wá agbára lọ́nà tó tọ́ tí àwọn elétekéte ọwọ́ wọn ò ní fi ká yín, ẹ wá. Wàláhì, mo tún fọlọ́wọn ọba búra, wọ́n bá a débi wípé kí wọ́n lè wá wútúbà tèní.
Ṣé ẹ gbọ́ báyẹn? Àfa yẹn pé ẹ mọ́ sọ pé ẹ gbára lọ́lọ́run, gbogbo ọ̀nà téèyàn bá gbà téèyàn fi ń wáyé ní kẹ́ ẹ wá o, kẹ́ ẹ sọ oògùn. Àfa àwọn ló sọ yìí. Ìkankanú àwọn ẹranko tó wá sọ̀ online yìí kò sí ètò against àfa ìgbà tá àfa yìí sọ̀rọ̀ yìí, torí àwọn náà mọ̀ wípé nílẹ̀ Yorùbá tá a wà yìí, táyé pé gbójúlé kúrò àdé nìkan nìkan, wọ́n ní tá gbà fi ń jà ikọ̀ àbẹ̀wé ló wà. Àbòsí tẹ́ wá sí láàrin òní, kí ló tẹ́ lọ tẹ́ tí gbogbo yóò jáde fáfá yìí bí ògbó sì jáde fún Òṣùpá nísìn? Àbí ká sọ pé torí pé Òṣùpá jẹ́ celebrity, àwọn afẹ́ fi create content ní gbogbo ìfi ń jáde fún. Ẹ wá wá gbọ́n tí dídì ní eléyìí wí, ṣùgbọ́n wọ́n play àwọn fídíò yẹn síwájú kí n tó wá fún Dìgbòlùgì tó sọ̀rọ̀ yìí, kí n tó wá fún lésì. Ẹ já gbọ́n tó wí.
Ṣé Saheed Òṣùpá làbá Saheed wà ń fọwọ́ra lórí àwọn àbálẹ̀ wọn address? Ẹ bá fẹ́ address, ẹ address, ẹ bẹ́ẹ̀ sì máa address àwọn èèyàn. Who is he? Ṣé ẹ ń fi ààrẹ ni? Ẹ ti ń ṣe fún yín àbí torí ẹ ti ń pé ẹ ti ní connection kan yìí láìkí program náà rárá? Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe program fáwọn afá táwọn afá bá ṣe ọ̀tọ̀, ẹ bá àwọn afá wí. Àmọ́ òun gángan ẹni tí ó tó ó mú Àlùkùránì báyìí, ó sì jù sínú gbẹ.
Ṣé ń gbọ́ àwọn Saheed Shittu àti bàbá yìí tẹ́kùn bàbá rẹ̀ nígà Ali Fulani, wọ́n ṣe program fún ọ̀rọ̀ Òṣùpá yẹn n tó fọ̀rọ̀ yìí ni o. So nínú program yẹn, wọ́n wá try láti mọ cover Òṣùpá pé Òṣùpá ò pé bóṣùpá ṣe máa ń kọrin ẹ̀ nìyẹn, torí mo rí program yẹn, àwọn yẹn wọ́n protect Òṣùpá nínú program yẹn pé à bóṣùpá ṣe bí ọmọ olórin ni, ó ń kọrin fún oníṣẹ̀ṣe, ó ń kọrin fẹ́lẹ́ bọ̀, kò tí ò lè kọrin fún orin tó bá bá ibi tí Òṣùpá wà mu ni ó kọ. Àfẹ́lẹ́ wa jáde wá nìyẹn, àwọn àfa Saheed Shittu, àwọn bàbá Bariga, wọ́n ṣàbòsí táyì kí wọ́n ṣàbòsí ni. Ó ń yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Kùránì, ó ń yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Kùránì. Ẹ̀yin Òṣùpá tó yẹ kẹ́ báwí, ó yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Aláwò, yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Kùránì kàdé mo gbà yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Kùránì, ọ̀sán mo gbà yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Kùránì kó o mọ́ kọ́ni tiẹ̀ mọ́ láyé tó ti fi Kùránì kọ́ni báyà rẹ búkalẹ̀ ìlà ìkàtún kò yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ sí mi. Àbí nínú orin tó Òṣùpá wa kọ ní tẹ́lẹ̀ mọ̀ pé orí àwọn ilé ò pé Òṣùpá kọ́ nìyẹn wípé òun pé òun mú òótọ́ o, wípé àgbà ń pé Bíbélì, à ń gbé Kùránì, irọ́ lásán náà. Ẹ jọ, ṣé Kírísítẹ́nì ò sí láyé? Kírísítẹ́nì mi ò lẹ́rí kó jáde kó ṣe fídíò fún Saheed Òṣùpá sórí kí ẹ̀yin kí ni ti dàrú ni? Kí ló ti Muslim, kí ló tẹ̀ rí báyìí? Àbí ó ní mo gbójúlé Bíbélì, ẹ bá rí àníyàn lè sábà bá play o. Táwọn àwọn tí wà tí torí àwọn míì wà tẹ pé bó ṣe o program for the first time ni. Ó ní mo gbójúlé Bíbélì, mo gbójúlé Kùránì, irọ́ ń parọ́ fún lọ. Òṣùpá sọ, but wọ́n ẹ̀tọ́ ajẹ́ pé ẹ̀yin mùsùlùmí kẹlẹ̀ ń jáde aláyé aláyé eru nìyí, ayé ìyàlẹ̀ wá, ọmọ àlè nìyí. Èmi ò tí ì rí kírísítẹ́nì kankan kó wá sí fídíò Saheed Òṣùpá. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ lẹ́yìn wà tolerance, ẹ wà tolerance, ẹ wà tolerance, tolerance wèrè wo ni? Èèyàn ń kọ́ ní tiẹ̀, ẹ̀yin ṣe ẹ̀yin wà lára tolerance. Ẹ bá ń bí wọn o, àwọn tẹ́lẹ̀ ẹ wà tolerance, ẹ wà tolerance. Islam wà tolerance, Islam ló ṣe tó tolerate jù. Ẹ jẹ́ bá mi tẹ̀sí Google wípé is there any mosque, is there any church in Saudi Arabia? Àmọ́ tó wà tolerance nìyẹn o. Saudi Arabia, òfin ìlú wọn kò fàyè gbà kí wọ́n kọ́ church síbẹ̀, ṣùgbọ́n òfin ìlú wọn ó fàyè gbà káwọn ò gbé mosque tiwọn lọ sílùú ẹlòmíì. Sẹ́yìn mùsùlùmí, ṣé ẹ̀ kí n gbé tòyìn ní àbọ̀pọ̀lọ yín dí? Ìwọ náà kàn tí ẹ wò ẹ apẹni wà tolerance, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Òṣùpá? Ẹ̀yin ti tẹ́ tolerance sẹ́, ẹ̀yin àfidà pani tí ó fẹ́ kí wọ́n mú dà kọjá lórí òun. Ìran aládùúgbò wa ń gbẹ́ Ìsìlámù kiri, wọ́n ń gbé lọ sílùú òlù, wọ́n lọ fi ń gbalẹ̀. Ṣùgbọ́n ìran aládùúgbò ò gbà kí wọ́n gbé chọ́ọ̀chì wá sílùú tiwọn. Ẹ̀sìnlẹ̀ tolerance sẹ́nu kúlẹ̀ rọ̀ pé àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí sẹ́nu ẹ̀rọ kúlẹ̀ pé wọ́n ṣé ó ti wá ta fọmọ Yorùbá tẹ́ pé àlẹ́ ló brain wa mọ́ ni. Ẹ wà tolerance, èèyàn kọ́ ni ó dákọ̀ Christian, ó dákọ̀ Muslim, ẹ̀yin Mùsùlùmí nìkan lẹ́gbẹ́ kárí.
Ẹ̀yin lọ̀rọ̀ dùn. Bible and Quran, Bible and Quran ló lè mention. Islam is the best religion. It's a peaceful religion. Where is the peace? It's the most peaceful religion in the world. Where is the peace? Peace yẹn dànù Islam. Táyì parí fídíò yìí, táyì parí fídíò, next video tí bàbá tún ṣe, ẹ tún rí àáfà kan náà tún jáde tó lẹ́wọ̀ àwọn àgbà àáfà tó náà sọ̀rọ̀ sókùpá yẹn níyàwó. Kí ló dé? Sẹ́yìn nìkan lẹ́wù lẹ́ ń gbẹ́lú yìí ni. Ẹ jẹ́ n gbọ́kùnrin síwájú.
Ẹ máa ń sàpọ́nlé fún àpọ́nlé, kí ló nídìí? Ó tẹnubọ tí ó kàn ọ̀rọ̀ ẹ̀sìn alukurani wa, ó tún wá ń yín mú báyìí pé irọ́ ni kurani wa. Wọ́n yẹ kẹ́ ìyá kẹ́ bẹ́wulẹ̀ àti gbogbo tó wà lára kẹ́ fi jà ni.
Ẹgbẹ́ ó ní Òṣùpá sọ pé wọ́n lè kùránì àwọn ọ̀yà kún wọ́n yà kún wọ́n bẹ̀ wulẹ̀ gbọ́ndọ̀ àlàwọn kún fi jà. Kùránì ẹ̀yìn wo property dádì ẹ̀? Ṣé Kùránì yẹn property dádì ẹ̀ ni? Kùránì wa sọmọ Saudi Arabia nìwọ ni? Saudi Arabia wọn ti bá yẹ ẹ̀sùn ni. Ẹ̀ dẹ̀ mọ kéèmù kan tí èsì tí mọ́ ti Kùránì yín, Kùránì yín ṣé ní sọ́dọ̀ ìkànnì ẹ̀yin ò lè gbà tí wọ́n gbé àdádá ìlú ìjọba sí Saudi. Wọ́n dẹ̀ àgbé ìpòsẹ̀ ẹ̀yìn tó ní ti dàrú, wọ́n ti wà ní ìpòsẹ̀ lẹ́yìn lórí bí ìgbà tí wọ́n fi ogún rẹ̀ mọ̀ọ́mọ̀ proud pé Kùránì wà, àwọn aláìní Kùránì níbo bí wọ́n ti kú dáadáa kọlẹ̀ mọ́mù. Ẹ̀yin wà pìsú yù, ẹ̀yin tolerance yù, ṣùgbọ́n ìwòrè láìtọ́ ká sọ̀rọ̀ kéré sí yín báyìí, gbogbo yín ẹ̀kọ́ ẹ̀kọ́ tó di mídíà ni.
Nítorí rárá ṣeun ni ó ju títa lọ́lọ́run sí lọ. Nítorí rárá ṣe yẹn ó ju títa lọ́lọ́run sí lọ.
Òpó ṣe gbọ́, wọ́n lè tí sáà ìlú òṣùpá ṣe ó lè títa ọlọ́ọ̀ sí lọ. Ẹ lọ gbóná kẹgbẹ́ lòkè kúrà síbẹ̀ ló fẹ́ kúrà. Ẹ lọ gbósùpá kẹgbẹ́ lòkè kúrà dìndìnrìn òpònú aláìlérè lórí níta tí ń ta lọ́lọ́run ẹ fi pẹ́ tó fi ń yangàn. Ẹ̀yin ni Ọlọ́run sí pẹ́ tó fi ń yangàn. Ìpè èyí tó sọ fún wọn sì ni pé ó yẹ kó lọ gbósùpá náà kó gbé lòkè kúrà ni. Ẹmu ẹ tì í ẹran bí rẹ ni ẹ ẹgbẹ́ nìyẹn kọ́ kọ́ yín ìbúra fún gbogbo àwọn afáàyín ètò àti bídà kún lọ bá Saheed Òṣùpá àpò omi gbogbo yóò pọ̀ lẹ́wọ̀n. Sẹ́yìn káyé ìgbà kẹni, sẹ́yìn káyé ìgbà kẹni. Ẹ sì yẹn yóò sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa àwọn nìkan gbé Saheed Òṣùpá tó kọ́ni fún yín ni ẹ̀yàn kọ́ni tiẹ̀. Ẹ̀wọ̀n mọ̀ sọ̀rọ̀ ní pé wọ́n sọ wọ́n mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa àwọn náà fún wọn bọ́ Saheed Òṣùpá. Níjẹ́ oníjẹ́ náà tiẹ̀ bí wọ̀ iná tó lọ kóra abẹ́ ìyàwó ẹ̀ àánú níjẹ́ wọn bí ọ. Wọ́n ní ẹ̀yin alifulani bàbá àdìgá ẹ̀ Saheed Shittu ṣe kẹ́ sọpọ́tì Òṣùpá ni kẹ́ sọpọ́tì ẹ̀ náà ó ń jàkàyàkà rẹ̀ sin wa ni ètí ẹ̀ kí ẹ kó ìjà títí títa lọ́lọ́run ṣe ẹ lọ gbé ẹkú ti dé mi lálẹ́ ẹ ti dé mi bẹ́ẹ̀ ẹ ti mi lálẹ́ ẹ ti dé mi lálẹ́ ẹ ti dé mi lálẹ́ rẹ̀ nìkan tẹ́ fi jùlọ yìí búùtù láti Ìbàdàn dé lọrin ẹ lọ gbósùpá náà. Wọ́n ní fẹ́ bá mi ṣe kéèsì, wọ́n á gbé mi láti Ìbàdàn, wọ́n dájú mi ẹ̀yìn búùtù, wọ́n á kidnap mi lọ lọrin bí ẹni pé kò sí kóòtù Ìbàdàn. Àwọn lọ́yà àwọn náà sì sọ inú wọn dùn pé we have to charge him in ìlànà yẹ. Ẹ wá ìgbà tó wá gbé mi, ẹ wá dúró kàtàwọn náà lè ṣe ra wọn. Wọ́n wọ́ àtikáfílà olórí mọ́bàrù, wọ́n wọ́ lọ lọ́rẹ́, wọ́n tún wọ́ àwọn ara wọn náà, wọ́n wọ́ àwọn ara wọn alìfùlání, wọ́n wọ́ ara wọn lọ lọ́rẹ́. Ẹ wá dúró nǹkan ti fi ṣe ra wọn látàrí nǹkan fi ṣe mí ṣe ìlú ẹ̀ lẹ́sìn ṣe fún ṣùpà níta Ọlọ́run ẹ̀yìn ló bá gbogbo ẹgbẹ́ ẹgbẹ́ fún púpọ̀ bí fùrọ̀ bọ́ ẹnu wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ serious pẹ̀lú ẹgbẹ́ ẹni kọ́ sọ ó ló bọ́ pọlọ́mú ọ̀rọ̀ tó sọ báyìí ó ló gbẹ̀rẹ̀ ti bọ́ pọlọ́mú. Ẹ̀sìn wa ni ìkànnì kẹ̀kẹ́ nìkan ń jàkàyàkà Kùránì, Kùránì tó wọ́n print in China tàbí ní Ọlọ́run Kùránì jókòó sí nígbà èmi dáná sun sẹ́yìn. Kí ni Kùránì ṣe fún mi láti gbà náà dìsìn àbí mi náà kọ́ lè sí rí ẹ̀jẹ̀ ẹ̀ Òṣùpá ti kọrin tán kẹ́ ẹ máa purọ́ fún rọ́, ẹ̀yin náà máa purọ́ fún rọ́ báwọn ẹ̀yin gbọ́ wèrè wájú.
Ẹnu tó ṣe ń sẹ́ mọ́yẹ mùsùlùmí tó sọ ibú látara ẹ̀, ṣe mọ́yẹ mùsùlùmí tó sọ ibú látara ẹ̀. Declaration yìí tó ṣe ní declaration pé kèfèrí lòun.
Ẹ gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún sẹ́wọ̀n ìwúlò mùsùlùmí tó sọ yìí lórí àtàrà ẹ̀ ṣe bẹ́ẹ̀ sì yín ṣe bẹ́ẹ̀ mùsùlùmí ẹlẹ́yin alìsùn náà, ẹ̀yin mùsùlùmí gidi, Ẹlẹ́sìn yín ni ẹ má gbórin. So dájúdájú, ẹni tó bá lọ gbórin Òṣùpá kọ́ ni ẹ kò lè sọ bíbí látà rẹ̀, torí pé ẹ̀yin tá jẹ́ good Muslim, ẹ̀yin ìwúrẹ̀ gbórin rẹ̀ tẹ́lẹ̀ náà. Ah, bẹ́ẹ̀ sì àdìgbò mùsùlùmí sọ bíbí látà rẹ̀. Àjẹpẹ́ àwọn mùsùlùmí tó bá ti ń gbórin wọn, ìwúrẹ́ sí good Muslim nìyẹn. Síbẹ̀ rí Alágùsí tó ní any Muslim or musical instrument is not acceptable in Islam. So ẹni tó àti gbórin rẹ̀ tí wọ́n kò lè sọ bíbí látà rẹ̀ ṣẹ́jà ní ìyẹn sí Muslim, ẹ fi wọ́n lẹ̀ náà. Torí jẹ́ yín kẹsẹ̀ jẹ́ olórin ẹni mọ̀mọ́dún òjòrí kò gbọ́ ní musical instrument rí. Ẹ àwọn tó wá ń gbórin Òṣùpá, kí wàá ní orí bútọ́ fẹ́ sí látara rẹ̀? Nígbà pé ẹni tó àbúrẹ̀ tí ń gbórin jẹ́ òwúrẹ̀ sí good Muslim, kẹsẹ̀ Muslim. So orí ti sọ̀rọ̀ di kèfèrí ọ̀rẹ́ di èyí ló dín fáwọn mùsùlùmí náà, àwọn alálùbáríkà, àwọn àmì òbí rere, kèfèrí gbogbo wọn náà. Ẹ fà àwọn kèfèrí lẹ́nà àwọn síbẹ̀ yín good Muslim tẹ́ protect Islam, tẹ́ pé Muhammadu sọ̀rọ̀ lómi, Muhammadu ní sọ̀rọ̀ ní rẹ̀, Allah ní ó kọ ara rẹ̀. Bí ẹ kó kó ra yẹ ẹ̀yìn náà bẹ́ẹ̀, ẹ kó gbé fún defamation of character ni. Gbogbo bá san bíi 10 mọ́ ẹ̀rùn ọ̀nà yín, orí yín ó pè kò ní fẹ́ ṣe yókè òkú rẹ̀ kẹ́ ilé lẹ́nu yín, kẹ́ máa jẹnu yà.
Ẹ ta kàlùkùránì níta gbangba, ó yín musa Ọlọ́run àtọ̀rọ̀ rẹ̀, ó yín musa ànábì àtọ̀rọ̀ rẹ̀. Kamilu Abdulkareem ló kọ́ tèmi. I fear nobody tó bá ti débi ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo tí Saheed Òṣùpá bá mọ̀ ń sọ pé àyàfi àtàgbára tó bá ní, gbogbo tó bá ní kóló.
Ẹgbẹ́ olóhùn lè takọ́ níbo ìta débi ọ̀rọ̀ Ọlọ́run. Níbo ni wàá tọ́lọ́ ti jókòó ikọ̀ Kùránì? Níbo ni wàá tọ́lọ́ ti jókòó Kùránì? Ọlọ́pọ̀lọ́ kúkú.
Èèyàn lédè dé ni. Kí ni ń bá yín lẹ́rù lára rẹ̀? Ta lòun? Ẹ̀yin lẹ́ ń fún níyì náà, ẹ̀yin lẹ́ ń fún lápọ́nlé. For this note, máa pe Baba Bariga. Ìgbà tí Baba Bariga sọ̀rọ̀ lánàá, àsọ̀rọ̀ jẹta, àmọ́ sọ̀rọ̀ almost every time. Tí ọkùnrin yóò bá jáde kìwíkúwí tó wíwù ní nípa Alukurani, kó tún àlàyé rẹ̀ ṣe, kó di mùsùlùmí padà. Ramadan program tẹ́ ẹ máa ń ṣe, tẹ́ ẹ bá pè síbẹ̀ pé kèfèrí wá bí program Ramadan ni kò lẹ́tọ̀ọ́ sí ma.
Dèdèrè olórí kúkú, ó lóun kí àwọn àlejò kókó Saheed Òṣùpá wípé ẹ kó lọ túbá, kó di mùsùlùmí padà. Èyí nìyẹn léyìí ni ìyẹn lóun sóògùn kó ló ṣẹ̀ṣẹ̀ lóhùn, ó lé di mùsùlùmí padà. Kí ni tó wá di mùsùlùmí padà, kí ni ó dà fún? Ó bá ní Ramadan program tẹ́ mọ̀ pè sí ẹ ní pè ẹ lòmí ò pè, àbí tẹ́ ẹ bá pè sẹ́lòmí ò ní pè ni. Ẹ ló wọ́n mọ̀ sọ̀ bí wọ́n mọ̀ sọ̀ bí lórí kúkú sẹ́yìn nìkan lẹ́ ń pè ní, ṣé Kristian ò pè ní? Ṣé ẹ̀yìn alákatakítí inú mùsùlùmí náà ni ò ní pè? Táwọn Kristian ò pè? Pátí ń ṣẹ̀ṣẹ̀ ló lọ jù tí wọ́n mọ̀ pé ó lè kọ́ ní ìṣẹ̀ṣe, ó lè kọ́ ní àgbà, pátí tó lọ jù nìyẹn. Nínú ẹ̀yìn tẹ̀sí pé ayé mùsùlùmí náà, 40% yín, 60% gan lẹ́yìn sí ṣẹ̀ṣẹ̀ lálẹ́yìn, lẹ́yìn sí mùsùlùmí lójú ayé. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ni wọ́n sì mọ̀ pé Saheed Òṣùpá, wọ́n mọ̀ pé Saheed Òṣùpá, wọ́n mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ ni tí èsì fi bò. Ṣé ìwádìí kó wá declare as Muslim, kẹ́ ẹ pàtàkì pa Muslim pẹ̀lú àbí kó wá declare as Muslim? Ẹ mo kí kọ́sùpá náà wá bí Professor Pella, mo ti kó oògùn ọ̀run lẹ́ o, mo ti kó ibi igi àtẹ̀gbò lẹ́ o, ìyìn tí mo ti lọ kó fádànù, ìyìn tí wà ní fámọ́ o, ó yá, mo ti wá di good Muslim. Ṣé gbọ́n tá àfà tó bẹ̀rẹ̀ program yìí wí fún yín? Alábòsí nìyẹn, alábòsí nìyẹn. Àfà yẹn sọ pé wọ́n sọ pé o ti gba kéwú, o ti kéwú, o ti mọ Kùránì, kó wá túrálẹ̀ kó lóòrìn sóògùn tí bàfà ló sọ yẹn. Ẹ ṣe pé the League of Imam As kẹlẹ gbà fà yìí tẹ́pẹ́ sùpà wà ń wọnyún àwọn oyún sílà ẹ̀sìn káwọ́là ẹ̀sìn rẹ́kọ̀ọ́lá ráyè fóònù pé mídíà ẹ̀sìn rẹ́kọ̀ọ́lá òǹgbórin ẹni tó pè lẹ́lẹ́bọ nígbèsè mùsùlùmí, o sì gbórin rẹ̀, o sì wà rẹ́spọ̀nsì tó ní tó kọ oríire ò pé ọjọ́ ìgbọ́ yíyọ.
Kò ní ẹ̀tọ́ sí mẹ́kẹ́yàn jáde níta gbangba kó ta kàlùkùránì tẹ́lẹ̀ gbé dání, kó takò sí Ọlọ́run tẹ́lẹ̀ gbé dání, kò kí ẹ̀ fẹ́sẹ̀ Ọlọ́run. Ajá kílẹ̀ ọ̀rẹ́ kílẹ̀ ajá ń bẹ́kùn sí ayé ló lóun wa ọ̀rọ̀ tó sọ nǹkan kíjọba ó mu tó kàn òun lọ́rọ̀ ayé.
Ṣe ń gbọ́ ẹ pàǹkì yìí lọ́pọ̀lọ́ ó láyé ọlọ́rọ̀ tó sọ yẹ kíjọba ó mu, kíjọba ó mu fún ná, kí ìjọba fẹ́ mu fún ìjọba ó mu pé torí pé ó wá wo mọ́ṣáláṣí yín ni o, àbí ìjọba ó mu pé torí pé ó ní wọn parọ́ fún wọn Kùránì. Sẹ́rí ẹni tá à ń sọ ni nígbà tá à ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé sẹ̀ríà ọ̀lẹ́ Yorùbá, wọ́n fẹ́ gbé sẹ̀ríà ọ̀lẹ́ Yorùbá, dájúdájú tẹ́kí wọ́n ti gba sẹ̀ríà ọ̀lẹ́ Yorùbá ni kóòtù oníṣẹ̀ríà àwọn kan lọ, wọ́n kàn lọ fi gbósùpá ni.
Wípé yàkàyàkà Kùránì àwọn. Kí n tó wá fẹ́ mú fún? Kàtẹ́ wá pé wọ̀ gan, kàtẹ́ àníwọ̀ ní president ìlú yìí àbí wọ́n gómìnà ìlú yìí. Tí wọ́n máa gbé wọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó kàn ní ẹ lọ arrest ẹ̀, ẹ lọ arrest ẹ̀. Tí ò bá ti lè jáde kó wá declare rẹ̀ wípé wọ́n ṣe mùsùlùmí, àti àlè jáde kó wá kọ́rọ̀ rẹ̀ jẹ tẹ́yìn tẹ́ mọ́ sọnù. Èyí ó sọ̀rọ̀ tí a bá sọ̀rọ̀ yà nìyẹn, kó wá kọ́rọ̀ rẹ̀ jẹ kẹ́lẹ́ kó lè bá protect Islam ti yín, Islam bàbá yẹ wò.
Káyé tòun sà ti da kọ̀ọ̀kan, ó ló èèyàn kò lo èèyàn kọ̀ọ̀kan, ó lóhun tọ́lọ́run fẹ́ kò sí lóhun tọ́lọ́run fẹ́ kọ̀ọ̀kan, ó lóhun tíjọba ń fẹ́ kò lóhun tíjọba ń fẹ́ kọ̀ọ̀kan. This is high time tẹ́ ní láti mọ tíjọba gan ní láti mọ wo gbogbo àwọn tí wọ́n rò pa àwọn gan lọ́tún ló sì láàárọ̀ lọ́sàn àti mùsùlùmí àti kèfèrí láàní rí mọ́, wọ́n ń gé ọyàn, wọ́n ń gérí yẹn ní òsì ń tọ́kàn àfọ̀rọ̀ ayé.
Ó ní ládùúgbò àti mùsùlùmí àti kèfèrí láàrin mọ́, wọ́n ń gẹ́yàn, wọ́n ń gérí ẹ̀yìn ìjọba àwọn tó ti gáhùn, àwọn olóńgẹ́yàn ló ń gérí tó mọ èèyàn táwọn muslim brother yín tí wọ́n ń pa lójoojúmọ́ ni àwọn bandits kò Boko Haram tí wọ́n ń dú àwọn èèyàn, tí wọ́n ń górí, tí wọ́n ń gé gbogbo ẹ̀, tí wọ́n ń gba àwọn kan gba ransom, àwọn méjì gba ransom, wọ́n tún pa ẹni yẹn. Òṣùpá tó wà ń kọ́ ní tiẹ̀ ṣe òṣùpá fún ọmọ pé ó rí pé ó sọ pé òun fún yẹn bọ́fà ni, àbí kí ló àbí kí ló fẹ́ fi implicate ẹ̀, àbí síbà gbogbo ẹ̀yin mùsùlùmí rí tí ẹ̀ bá kàtí bá sọ̀rọ̀ báyìí wọ́n kàn lọ gbé lókù. Gbogbo táwọn pariwo sẹ̀ríà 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 ìtàn sẹ̀ríà sí ni o, tẹ̀yìn tẹ̀yìn fẹ́ wá sẹ̀ríà bọ̀ wá lọ́rùn. Ìjọba ó yà kẹ́ máa gbà àwọn èèyàn ńláńlá wọn ń gbẹ́yìn mọ̀ ń gérí ẹ̀mọ Christian tẹ́ ti pa ṣé dákú bí gbogbo àwọn mùsùlùmí yòókù ṣe rí lẹ́yìn lẹ́yìn níwọ̀ bí mùsùlùmí ṣe máa rí bí wọ́n ṣe rí rẹ̀ bẹ́ẹ̀ tó rà bí ẹran tí ń yàgbẹ́ yàtọ̀ bẹ́ẹ̀ làwọn mùsùlùmí yòókù náà ṣe rí ni tí gbogbo Christian náà wá rí bẹ́ẹ̀, èèyàn náà ní òkú láyé. Òpònú òpònú kókó bàgà.
Kàkà ṣe sọ wá jẹ́ nìkan tí ó mọ̀nà ni, ó jẹ́ nìkan tí ó mọ̀ tí ń ṣe.
Ẹbí tó parí ọ̀rọ̀ sí náà nìyẹn ní ẹ ṣé jẹ́ ṣé òṣùwà jẹ́ nìkan tí ó mọ̀ nìyẹn àbí jẹ́ nìkan tí ó mọ̀ tí ń ṣe? Nígbà tó wọ̀ pé mọ̀ tó ń ṣe ẹni tí wàá ló bá fà tẹ́míjì ó mọ̀ tó ń sọ nìyẹn náà, ó mọ̀ tó ń sọ, ó mọ̀ tó ń ṣe, ẹ̀ kí wàá ló ń bá fà. Èmi wá retí òkè kúrà rẹ tẹ́ gbòsùpá lọ o, tẹ́ bá wá kọ̀ tẹ́ àgbòsùpá lọ òkè kúrà, gbogbo ẹ̀yin mùsùlùmí ọmọ àlè ní látòrí àfa àgbà yín pátápátá, ìbá àjẹlù lọ jùlẹ̀ wa o, ìbá àjẹlù lọ rà ní o, ìbá àjẹlù Ìbàdàn ni, tẹ́ ẹ bá ti wá gbọ́dọ̀ gbósùpá tẹ́ wá lọ tì mókè kúra, ọmọ àlè ní gbogbo yín pátá. Mo retí èsì látọ̀dọ̀ yín o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, gbogbo tẹ́ fi wò ní pé tẹ́ ń gbóni bíi láṣẹ lọ́wọ́ lórí láṣẹ lọ́wọ́ fa mo kí ẹ làbọ̀ rẹ̀ làbọ̀ yìí làbọ̀ yìí pọ̀ sí